Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ló ń ta káàdì.
Àwọn tó sọ pé 8 is 8.
Ẹ tó tẹ̀ sọ lánàá pé
Táwọn yóò sùn mọ́jú tó ń ẹlòmíì ò ti torí ẹ̀ lọlé.
Look at the time now. Should have done this thing now. Kò easy na gbogbo ìyá yìí tó ń ṣe báyìí ẹ̀ tó ti lọ jókòó sí ìlú.
Bàyà àti mọ̀pá ti ṣe tán àti máa lọ.
Kò ní kó mi tó báyìí. Kò ní kó mi tó báyìí. Tí mo mọ̀ ní. Jàmà lẹ́nu, jàmà lẹ́nu. Ẹ kò sí ọ̀kan ọ̀kan bàtọ́. Kò tiẹ̀ mọ̀ sọ kí ló wá ń ké fún ìṣe báyìí. Ẹ yá lu ẹ jọ máa sọ fún ẹ, a ní kí ló rò? Ọ̀gá mi kí ló rò? Ló máa ṣe àṣẹ tó bá yẹ.
Èmi mò ń pẹ̀ ní wọ́n mú wa bí pẹ̀lú ẹ̀, kí ni next?
Pastor dà. Pastor dà.
Kí ni next? Pastor dà? Ó fẹ́ wọlé. Ló ti débi pé ó fẹ́ wọlé.
Àárọ̀ yẹn bí Àti paris like 9 state 30 minutes ìyẹn làwọn ti ṣe, but mo ń fúnra rẹ̀ òfẹ́ mo dẹ́ni gbogbo òṣèré rántí bóyá ká ṣe.
Ta ló gbé gan? Ta ló gbé? Kí ni ẹ? Ṣé náà?
Ẹ pé lápá àti plan dára ni báyìí débi yẹn bí 8 yẹn báyà ṣe 30 minutes line Ẹgbẹ́ àṣekún bọ́ tó ń wò fẹ́ láṣẹ rántí.
Láti sáré Prayer, line state. He doesn't want it. He doesn't want it.
No, he live a fulfilled life.
Yes, of course, yes.
So ah, mi ń fi ọ̀rọ̀ tí mò ń sọ̀rọ̀ fún àwọn kan pé ó fẹ́ di ó fẹ́ dìgbà gbogbo nǹkan tọ́nà fi ń kẹ́ ọ̀run tíátà lọ́run fi kẹ́. Ọ̀tọ́ ọdún mélòó ló lọ? Just 45.
45.
Gbé yẹn kọ́ gbọ́dọ̀ gbàtà bá darúgbó.
Láyé. Gbogbo ẹ̀tọ́ alánà ẹlòmíì àgbúrúgbò mi kò lè lérú èrè.
Láyé is a good man.
Kò lè kó. So what are we talking about?
Tó bá ti rí mi báyìí, ó máa Máa gbé blow fún mi pé ah, ìlú àwọn ọmọọṣẹ́ ni pé
Ẹ̀yin wá ní ká máa rò.
Ká máa ṣe dáadáa láyé, kéèyàn máa ṣe dáadáa.
àjọ ń ó ní dájú òun jọ láti púpọ̀ orúkọ méjì lè mú akókò wọn á kó blow mi bóyá máa ṣọwọ́ kan ẹ pé
Kò ní respect fún ẹ bọ̀ tó bá respect ẹ pa.
No, ah, kò kí ẹ̀ máa jẹ́ sọ̀rọ̀. Wà á dẹ̀ ti bínú báyìí, ó máa tó ti bínú, ó máa bínú bí ìpínlẹ̀ fẹ́ ga ni, tó bá dẹ̀ tó ti tán.
Túndé, Túndé wá ń bí. Ó ti tán.
He's a good guy.
Ẹ ti dé.
Orí ẹ̀ lélẹ̀.
Prayer, prayer. Tábà ti gbé lọ, tábà ti gbé lọ. Ó máa rí tábà ti dọ̀hún yẹn.
So ọmọ ẹ̀ kámẹ́rà ṣùgbọ́n.
Tábà ti
Àjẹbẹ ẹ tábà tó bá lọ ń ṣe kí a máa gbà kámẹ́rà máa là mọ́lẹ̀.
Ó wà ń bẹ ní.
Adé yóò dájú, Adé dájú.
Ẹ filẹ̀ filẹ̀.
Adé dájú, ó dájú.
Ẹ
Ẹ jẹ́ má jẹ́ kí pásítọ̀ kọjá o, ẹ jẹ́ ká pásítọ̀ kọjá, ẹ̀fọ́ nálẹ̀.
Kámẹ́rà yẹn dà? Wọ́n ní kámẹ́rà tó máa tẹ̀lé.
Ẹ Saheed wọlé kọjá.
Ẹ jẹ́ ká pásítọ̀ kọjá, ẹ̀fọ́ nálẹ̀.
Saheed kọjá kọjá. Saheed wọlé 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 wọlé.
Ẹ wọlé ni. Ẹ wọlé ni. Ẹ máa wọlé. Mi kàn ní tó kámẹ́rà ni.
Wọ́n náà wọ́n fẹ́ fóònù ọ̀fẹ́ ní tì.
Ẹ̀mi ò ní lo ẹ̀hún náà mo sọ sọ.
Ẹ máa rẹ̀ sọ.
Ọkọ̀ fi wọlé náà ní kí n lè parọ́ tán. Àfààní ló kù.
Wọ́n lè yẹ.
Sorry, small small.
Nítorí ìdí èyí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, ó ní a fi erùpẹ̀ fún erùpẹ̀, a fi ilẹ̀ fún ilẹ̀, a ó sì fún eérú fún eérú. Kí Ọlọ́run kó tẹ̀mí rẹ̀ sí afẹ́fẹ́ Ọlọ́run.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.